Ti dọ́kàn mi dé. Ayé mi ti dàbí ọ̀run. Láàrin ìbànújẹ́ àtàrò. Ayọ̀ ní láti mọ Jésù. Hallelujah.
Hallelujah, ayọ̀ ló jẹ́ pé mo ti rí dáríjì gbà.
Mo ti rí dáríjì gbà.
Níbikíbi tí mo bá wà.
Níbikíbi tí mo bá wà.
Ó ṣeun, Jésù wà níbẹ̀.
Ọkàn mi rọ́mọ Ọlọ́run ìgbàlà mi. Ọkàn mi rọ́mọ Ọlọ́run ìgbàlà mi. Ọba tó kú kémi má bàa kú. Ọba tó yè kémi lè rí iye. Ọkàn mi rọ́mọ Ọlọ́run ìgbàlà mi ó rọ́mọ.
Ọkàn mi rọ́mọ Ọlọ́run ìgbàlà mi.
Ọkàn mi rọ́mọ.
Ọkàn mi rọ́mọ Ọlọ́run ìgbàlà mi. Ọba tó kú kémi má bàa kú.
The Prince of Peace, the Lion of Judah, the Ancient of Days, the and the greatest, the other holy prophet. You are worthy of our praise tonight. Olúwa, Olúwa, àwọn wòlíì ìgbàanì.
Owó ni mo fi ọpẹ́ ẹ̀mí fún.
Olúwa, Olúwa, àwọn wòlíì.
Kì í ṣe pé torí pé mo kàwé.
Not because I have good character or behavior,
Kì í ṣe pé torí pé ìwà mi dára jù lọ́jọ́.
because he had mercy on my soul.
Ṣùgbọ́n ó ní àánú lórí ọkàn mi.
And he also gave me ministry of reconciliation.
Ó sì fún mi ní iṣẹ́ ìrẹsẹ̀ ìdálẹ́gbà.
And he sent me forth to call his children back to his side.
Ó sì wá rán mi síwájú láti wá pe àwọn ọmọ rẹ̀ padà wá sọ́dọ̀ rẹ̀.
And to remind them of his coming back soon.
Kí n sì rán wọn létí pé bíbọ̀ rẹ̀ ó bọ̀ láìpẹ́.
And to tell them the reason for their problems.
Láti wá sọ fún wọn ìdí fún ìṣòro tí a ní.
And to make known every hidden mysteries concerning life.
Láti jẹ́ kí gbogbo àwọn àṣírí ìjìnlẹ̀ nípa ìṣẹ̀dálẹ̀ ayé fara.
And to set the captive free.
Ká sì tú àwọn òǹdè sílẹ̀.
He called me with a calling.
Ó pè mí pẹ̀lú ìpè tó lágbára.
He said he would keep me and hold me.
Ó sọ pé òun pa mí mọ́, òun sì dè mí mú.
And make me a covenant to the nations.
Yóò sì wá fi mí ṣe májẹ̀mú fún gbogbo orílẹ̀-èdè.
The opener of eyes to those who are blind.
Ẹni tó ń la ojú fún gbogbo àwọn tó lójú.
To set at liberty those who are in captivity.
Láti tú gbogbo àwọn tó wà nínú ìgbèkùn sílẹ̀.
In the dark corners of the prison houses of the world.
Níbi tó ṣókùnkùn jùlọ nínú ọ̀gbun ayé lọ́hùn.
And I give you glory tonight.
Mo fi ògo fún ọ láṣàálẹ́ yìí.
Because you are confirming it tonight in this place.
Torí pé o ti wà níbí dájú wa.
And I thank you for giving me the power and the spirit of obedience to be here tonight.
Mo sì dúpẹ́ pé o fún mi ní agbára àti ẹ̀mí rẹ láti wà bí láṣàálẹ́ yìí.
Lord, please manifest your power.
Ọlọ́run, jọ̀wọ́ fi agbára rẹ hàn.
Let the people know that you have sent me.
Jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé lóòótọ́ ló rán mi.
The Bible says in the book of 1 Samuel chapter 3 in verse 19 and 20.
Bíbélì sọ nínú Sámúẹ́lì kìíní orí 3 ẹsẹ̀ 19 àti 20.
And Samuel grew.
Sámúẹ́lì sì ń dàgbà.
And the Lord was with Samuel.
Ọlọ́run sì wà pẹ̀lú Sámúẹ́lì.
The Lord did not allow any of his word to fall to the ground.
Ọlọ́run ò wá jẹ́ kí kankan nínú ọ̀rọ̀ rẹ̀ kó bọ́lẹ̀ lásán.
Whereby all Israel, from Dan to Beersheba, they knew that Samuel was a prophet of the Lord in the land.
Gbogbo Ísírẹ́lì pátá, láti Dánì dé Bẹ́ṣẹ́bà, wọ́n gbà pé lóòtítọ́ Sámúẹ́lì wòlíì ní fún Ọlọ́run.
You are the Lord that confirmed your word from the mouth of Moses.
Ìwọ ni Ọlọ́run Èlíṣà.
And the prophet of our time,
Àti àwọn wòlíì àkókò wa yìí.
Babajide and Obadare.
Babájídé Ọbádáre àti Babalọlá.
Lord, confirm your word in my mouth today.
Ọlọ́run fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ lẹ́nu mi lọ́sàn-án.
Open the eyes of your people tonight.
La ojú àwọn ènìyàn rẹ lọ́sàn-án yìí.
Arrest every spirit that is not from you tonight.
Gbogbo ẹ̀mí tí kì í ṣe látọ̀dọ̀ rẹ.
I release the Holy Ghost fire.
Mo pa iná ẹ̀mí mímọ́ Mo pe ẹ̀jẹ̀ Jésù.
I release the blood of Jesus. To arrest every satanic activity.
Láti kó gbogbo àwọn iṣẹ́
To bind and cast them to hell.
Láti dè wọ́n, láti sọ wọ́n sọ̀rọ̀.
Every token of the devil.
Gbogbo iṣẹ́ Sàtánì.
Every unlawful work of darkness.
Gbogbo iṣẹ́ òkùnkùn.
Go into binding and hiding now.
Kí ó fara ṣe lákòókò.
In the name of Jesus. Let every spirit bow before the Lord tonight.
Jẹ́ kí gbogbo ẹ̀kọ́ wólẹ̀ níwájú Ọlọ́run.
The Lord is in his temple.
Ọlọ́run ń bẹ nínú tẹ́ḿpìlì rẹ̀.
Let every spirit be silent before him.
Jẹ́ kí gbogbo ẹ̀mí ó dákẹ́jẹ́.
In Jesus' mighty name.
Lórúkọ Jésù.
Amen.
Àmín.
I want somebody to give my Lord Jesus a wonderful clap offering.
Mo fẹ́ kí ẹnìkan kó fi ọrẹ àtẹ́wọ́ kó fi yin Ọlọ́run ògo. Ẹ jẹ́ ká pa àtẹ́wọ́ yẹn dáadáa. Ẹ jẹ́ ká pa dáadáa. Ẹ jẹ́ ká pa dáadáa.
Be seated here tonight.
Ẹ jẹ́ ká jókòó láṣàálẹ́ yìí.
As the word of God is going on,
Bí ọ̀rọ̀ Ọlọ́run yóò ṣe máa jáde.
if you have any sickness or disease in your body, begin to check it.
Tó o bá ní àìsàn kankan tàbí àìlera kankan ní ara rẹ, sáà máa yẹ̀ ẹ́ wò.
And believe strongly in your mind because the Lord is touching you tonight.
Kó o sì wá ní ìgbàgbọ́ tó le koko nínú ọkàn rẹ torí pé Ọlọ́run yóò fọwọ́ kan ayé rẹ láṣàálẹ́ yìí.
Amen.
Amen.
When I was praying and waiting on the Lord for this to come here,
Nígbà tí bàbá wa ń gbàdúrà níbi tí wọ́n wà lọ́wọ́ tí wọ́n sì ń dúró de Ọlọ́run pé kí ló fẹ́ fún mi, kí ló ní fáwọn ènìyàn rẹ kí n tó gbéra.
The Lord showed me a revelation.
Ọlọ́run wá fi ìran ńlá kan hàn bàbá.
So the revelation looked like this church. And when I got here, it looked the same.
Ìran tí bàbá wa rí ó dàbí ìjọ yìí. Ìgbà tí bàbá sì dé bí bákan náà ló ṣe rí, kò yàtọ̀. Ẹ̀rí bá aṣọ oríire lọ́pọ̀lọpọ̀.
Maybe a little bit wide, but it was just like this.
Yes sir. Ó tóbi díẹ̀, ó fẹ̀ ju bí tá a wà yìí lọ. Ṣùgbọ́n bàbá gbàgbọ́ pé Ọlọ́run mú ìjọ lọ síbẹ̀.
I mean, maybe this section is a bit wide.
Bóyá ìjọ tá a wà ó tóbi jù báyìí lọ díẹ̀.
Amen.
Àmín.
But I will not go into details of that revelation.
Ṣùgbọ́n bàbá ò ní lọ jinlẹ̀jinlẹ̀ nínú ìran tí wọ́n ní yìí fún wa lálẹ́ yìí.
But all my messages in those 3 days, 3 nights,
Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ ìyànjú tí bàbá ó sọ jáde fún àṣálẹ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí yóò máa wá láti inú ìfihàn Ọlọ́run yìí.
will be coming from those revelations to you. Because that is what the Lord wants me to tell you.
Torí pé ohun tí Ọlọ́run fẹ́ kí n sọ fún ọ rèé.
I will tell you another revelation,
Wọ́n tún wá sọ ìran mìíràn fún ọ.
but I want you to be very patient with me.
Ṣùgbọ́n mo fẹ́ kó o farabalẹ̀ kó o ní sùúrù dáadáa kó o lè gbọ́ mi.
I promise not to take too much of your time.
Mo ṣèlérí pé mo ò ní gbà àkókò rẹ.
Now I want you to listen to this revelation.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àwọn táwọn mójútó àwọn ìwé, ẹ jọ̀ọ́ bá wa mójútó mi lórúkọ Jésù yóò dára fún wa.
This was shown to me when I was preparing for this calling.
Ìgbà tí bàbá wa ń múra fún ìpè yìí láti wá sí Nàìjíríà, ìran yìí ó wá wá sọ́dọ̀ wọn.
Not coming to Nigeria.
Kìí ṣe pé wíwá sí orílẹ̀-èdè yìí.
When the Lord was calling me into ministry,
Ìgbà tí Ọlọ́run pè bàbá wa sínú ìpè iṣẹ́ ìránṣẹ́,
the Lord showed me a big city.
Ọlọ́run fi ìlú ńlá kan bàbá.
It looked like a country.
Ó dàbí orílẹ̀-èdè.
Then there was another city next to that country.
Ìlú míì tó wá wà tó fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú èyí tí ẹ kọ́kọ́ rí yìí.
Just like Lagos and Ibadan.
Ó dàbí Èkó sí ìlú Ìbàdàn.
You know, when you are coming from Lagos to Ibadan,
A ó rí pé tá a bá ń bọ̀ láti ìlú Èkó sí Ìbàdàn,
there is no security or custom or immigration check.
kò tiẹ̀ sí àwọn ọlọ́pàá aláàbò tàbí àwọn kọ́sọ̀mù
Was crying.
Gbogbo wọn ẹkún ni wọ́n sun.
When they were going to market, they were crying.
Nígbà tí wọ́n lọ sí ọjà, wọ́n sunkún.
Some group of young people were going to school, they were crying.
Àwọn àgbáríjọpọ̀ àwọn ọ̀dọ́ wẹrẹ kan wọ́n lọ lẹ́wọ̀n wọ́n tó sunkún.
Some people were going to work, they were crying.
Àwọn kan lọ síbi iṣẹ́, wọ́n tó sunkún.
Some people were going to fetch water in the street, they were crying.
Àwọn kan lọ pọnmi lọ́dọ̀, bákan náà wọ́n tó sunkún.
So I walked to the first group of people.
Bàbá, mo wá rìn kọjá lọ síbi àwọn èèyàn yìí.
I saw those two men.
Mo wá pe àwọn èèyàn ọkùnrin méjì yìí.
I was talking to one of them.
Mo wá sọ̀rọ̀, mo bá kánú wọn sọ̀rọ̀.
"Why are you people naked in this
Kí ló dé tó bá gbogbo yín nínú ìlú ìlànà ní òòrùn?
And why are you crying?
Kí ló tún wá ṣẹlẹ̀ tá à ń sunkún?
And tears is not coming from your eyes."
Síbẹ̀ bẹ́ẹ̀ ṣe ń sunkún tó, omi kankan ò jáde.
And they said, "Do you want to know why we are crying?
Bákan náà wọ́n tún wá tún fi kàrámà sí ìjọ fẹ́ màdí náà fi sunkún.
Go to the king palace."
Lọ sí ààfin ọba.
The king palace. I said, "Where is the king palace?"
Mo wá bẹ̀rẹ̀ pé níbo lààfin ọba wà?
Only he said, "When you go this way,
Ó wá júwe pé bá ọba gbà báyìí,
you will get to the market square
ó débi tí ọjà wá wà.
and you turn like this and like this, and you will see the palace.
Ó wà á yípo báyìí, ó yípo báyìí.
You cannot miss it.
Ó wà á rí ààfin ọba, ò lè ṣìnà.
You will know that it's place."
Ó mọ̀ bó bá ti débẹ̀. Lọ́wọ́ tí wọ́n
As soon as he finished talking to me, he started crying.
Bọ́jú ti bá mi sọ̀rọ̀ tán, ẹkún lọ́nà tó sún lọ.
As I was going to the palace,
Bí mo ti wá lọ sáàfin,
everybody was just passing by me.
gbogbo èèyàn sáà gbẹ̀gbẹ̀ mi kọjá lọ. Bẹ́ẹ̀ ni wọ́n sún wá. Ẹkún tí gbogbo wọn sá sùn lọ.
Until I got to the palace, everybody I met on the road were crying.
Títí tí mo fi dé ààfin, gbogbo àwọn èèyàn tí wọ́n gbà lọ́nà sẹ́lẹ̀ ní sunkún.
But something amazed me.
Ṣùgbọ́n nǹkan kan ló yà mí lẹ́nu.
When I got close to the palace,
Nígbà tó kù díẹ̀ kí n dé ààfin,
it was a different thing I was hearing.
ohun tí mo tún gbọ́ bàtú yàtọ̀.
I was hearing drum
Ìlù ni mo gbọ́ pípírí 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 jẹ́ lùlù láti inú ààfin wá.
coming from the palace. And they were shouting, "Ah!"
Àwọn yẹn ń pariwo àá ní lùlù.
Celebrating and jubilating.
Wọ́n wá ń jọ́ nínú wọn dùn, wọ́n sàríyá, wọ́n ṣàjọyọ̀.
Then I stopped a little bit.
Mo wá dúró díẹ̀, mo fẹsẹ̀ dúró.
How can everybody cry in the city?
Báwo ni gbogbo èèyàn nínú ìlú ṣe lè máa sunkún?
And in the palace they were jubilating.
Nínú ààfin wọ́n sì wá ń yọ̀, wọ́n ṣàjọyọ̀, wọ́n yọ̀.
So I wanted to know what is happening.
Mo wá fẹ́ mọ kí ló ń ṣẹlẹ̀.
I quickly moved towards the palace.
Mo bá sáré yára rìn sọ́dọ̀ ààfin.
Then on the throne, I saw a very big throne.
Lórí ìtẹ́, bàbá wa wá rí ìtẹ́ ńlá kan.
One beast-looking image creature was sitting on it.
Ẹranko ńlá kan tó tóbi ó wá ń jókòó lórí ìtẹ́ yìí.
He had the image of human being,
Ó ní àwòrán ènìyàn.
but the face does not, he looked like beast.
Ṣùgbọ́n ojú rẹ̀ bí ojú ẹranko ni.
He has his chiefs.
Ó ní àwọn ìjòyè chief.
I want to show you. The chiefs, they were sitting left and right.
Àwọn ìjòyè rẹ̀ wọ́n jókòó lápá ọ̀tún lápá òsì.
No, they were standing left and right.
Wọ́n dìde dúró yíká lápá ọ̀tún àtàpá òsì.
And they were shouting and dancing.
Wọ́n bá ń jó, wọ́n ṣàjọyọ̀.
And just around the corner, left and right,
Lẹ́gbẹ̀ẹ́ àwọn igun igun lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún àtẹ̀gbẹ́ òsì.
I saw the type of people I saw in city.
Mo wá rí irú àwọn èèyàn àkọ́kọ́ tí mo rí láàrin ìlú.
They tied them down in chains,
Wọ́n wá so wọ́n mọ́lẹ̀ pẹ̀lú irin.
Naked, Left and right.
Ní ìhòòhò. Lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún àtẹ̀gbẹ́ òsì.
And I saw another bowl like a drum.
Mo tún wá rí abọ́ ńlá kan tó dàbí ìlù.
And I saw another drum on the left.
Mo tún rí ìlù mìíràn lẹ́gbẹ̀ẹ́ òsì.
In that, not drum, but like a drum where you put Àgbá.
Yes, sir. Àgbá. Yes, sir. Drum, sir. Àgbá.
In that one there was full of blood.
Nínú àgbá àkọ́kọ́ yìí, ẹ̀jẹ̀ ló kúnnú rẹ̀.
In the other one there was full of human skeleton.
Nínú àgbá kejì, egungun èèyàn ló kún bẹ̀.
Then as I was still looking on, the chief on the chair said, "Next."
Bí mo ti ṣe ń wò lọ́wọ́, àwọn ìjòyè tó wà lórí ìjókòó ní ta ló kàn?
And they took one of them people tied down.
Wọ́n wá mú kan lára àwọn ènìyàn tó so mọ́lẹ̀ pẹ̀lú irin yìí.
They brought him forward.
Wọ́n wá mú wá síwájú.
And another one, one of the chief came with a sword.
Èèkan lára àwọn ìjòyè bá jáde pẹ̀lú idà lọ́wọ́ rẹ̀.
Very ugly looking.
Ó tiẹ̀ búrẹ́wà pọ̀jù ní wíwò.
Very ugly looking.
Ó búrẹ́wà pọ̀ ní wíwò.
He cut the neck of that person.
Pẹ̀lú ọ̀dájú ló gbé idà rẹ̀ sókè. Ó sì gé ọrùn ọkùnrin náà.
And everybody was celebrating.
Ní ọmọ tún ṣe.
Then I began to reverse.
Mo wá sún sẹ́yìn díẹ̀ díẹ̀.
I think I know the reason why people are crying now.
Tó mo mà ní pọ́ bí mo ti mọ ìdí táwọn èèyàn fi ń sunkún báyìí.
Because they are being governed by a wicked king.
Torí pé ọba búburú ló ń ṣèjọba lórí wọn.
That nation was being governed by a wicked king.
Orílẹ̀-èdè yẹn, ọba òróró ló ń ṣèjọba lórí wọn.
That was a wicked kingdom.
Ọba ìjọba burúkú lélẹ́yìí.
The king was the only one happy with his chiefs,
Ọba yìí nìkan pẹ̀lú àwọn ìjòyè rẹ̀ nìkan ló ní ayọ̀.
but everybody, every citizen were unhappy.
Ṣùgbọ́n gbogbo àwọn ọmọ ìlú, àwọn ọmọ orílẹ̀-èdè, ìbànújẹ́ ni lójoojúmọ́.
He made them go to work.
Ó jẹ́ wọn lọ ibi iṣẹ́.
He made them go to their farm.
Kò
Of Israel and the way Pharaoh was pursuing them.
Gẹ́gẹ́ bí Fáráò àtàwọn ọmọ ogun rẹ̀ ṣe ń lé Mósè àtàwọn ọmọ Ísírẹ́lì.
The king did not want them to be free.
Ọba ò fẹ́ kí wọ́n gba ìtúsílẹ̀.
And I want you to realize something.
Mo fẹ́ kí nǹkan kan yé ọ láṣàálẹ́ yìí.
I am not talking about thousands of people.
Mi ò sọ̀rọ̀ nípa ẹgbẹẹgbẹ̀rún ènìyàn.
I am talking about only less than 10
Mo ń sọ̀rọ̀ nípa àwọn èèyàn tí ò tó 10 tẹ́ tẹ̀lé mi jáde láàrin ẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn.
that follow me from the multitude of thousands. Yet the king is pursuing them.
Síbẹ̀ ọba tún lé wọn.
He does not like to lose anybody.
Kò tiẹ̀ fẹ́ pàdánù ẹnìkankan nínú wọn.
Devil does not like to lose anybody.
Sàtánì kò wú láti pàdánù ẹnikẹ́ni.
He only one soul matters a lot to him to lose.
Ọkàn kan ṣoṣo ó mà jẹ́ Sàtánì lógún púpọ̀.
So they pursue me and the people.
Wọ́n bá ń lé mi lọ àtàwọn èèyàn tí ò tó 10 yìí.
Immediately we crossed over the border.
Lójú ẹsẹ̀ tá a rẹ́nà kọjá,
And I was afraid because they were so close.
ẹ̀rù ń bà mí. Torí pé wọ́n súnmọ́ wa bí wọ́n rẹ̀ ṣe súnmọ́ àwọn Mósè.
But immediately they got to the border,
Ṣùgbọ́n lójú ẹsẹ̀ tó débi lọ́wọ́, wọn ò wá lè rẹ́nà.
they couldn't cross. It was like something holding them back.
Ó dàbí ẹgbẹ́ kankan mú wọn padà sẹ́yìn.
The more they want to cross, something was holding them back.
Bí wọ́n ṣe ń gbìyànjú àti fònà, ohun kankan mú wọn fà wọ́n padà sẹ́yìn.
And there was no gate, there was no boundary.
Bí síbẹ̀ kò sí gbèdéke tàbí ààlà tàbí ilẹ̀kùn kankan.
So he was hungry.
Ó wá inú wa bí.
And he called the people, said, "Let's go."
Ó wá bí àwọn èèyàn rẹ̀ ẹgbẹ́ lọ.
They returned back to the palace.
Wọ́n wá padà sáàfin.
And they re-strategized their plan
Wọ́n tún wá tún ète wọn, wọ́n tún tún pa.
so that the rest people will not be escaped.
Pé kí ìwọ̀nba àwọn tó tún kún bẹ́ẹ̀ kó má bàa sàsálà.
They give them many things to make them happy.
Wọ́n tún wá fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan tù wọ́n lójú láti múnú wọn dùn.
Gifts and jobs.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àti ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn, ẹ̀bùn gbàmábìnú.
Gifts and jobs. A lot of goodies.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó dáa.
So that you can think that, oh, this king is very good.
Bẹ́ẹ̀ kọ́ lè rò pé àní gbogbo tó bá lọ mọ́ ilé yìí dára.
I don't want to leave any place on.
Ó mà tí ẹ̀fẹ́ fi nílẹ̀ kí tún lọ bí kankan mọ́.
But something surprised me.
Ṣùgbọ́n kankan ló yà mí lẹ́nu.
Those people that followed me naked.
Àwọn èèyàn tó tẹ̀lé mi ní òòrùn.
As soon as they crossed the border,
Bí wọ́n ṣe kọjá bọ́ndìrì yìí,
there was a white garment that came upon them.
aṣọ funfun, aṣọ kan wá, ó sì bo ara wọn.
White garment came upon all of them.
Aṣọ funfun kan wá lójijì, ó sì bo gbogbo ara wọn.
Automatically.
Láti jìnnà
In a very strange way.
lọ́nà tó yàtọ̀.
And they were declared saved and sanctified.
Wọ́n sì wá, a sì sọ wọ́n di mímọ́, wọ́n sì wá dẹni ìgbàlà.
And they crossed over to the kingdom of God.
Wọ́n wá nánà sínú ìjọba Ọlọ́run.
There are two kingdoms that control the world.
Ìjọba méjì ló ń ṣàkóso ayé.
Two kingdoms control the world.
Ìjọba méjì ló ń ṣàkóso ayé.
And you must keep the law of either two of them.
Ó sì di dandan fún ọ láti pa òfin méjèèjì mọ́.
Ìkan nínú méjèèjì.
Ìkan nínú méjèèjì.
You cannot stay in between.
O ò lè dúró láàrin méjèèjì.
You cannot put one leg in the kingdom of God
O ò lè gbé ẹsẹ̀ kan sínú ìjọba Ọlọ́run.
and put another one in the kingdom of darkness.
Kó o tún gbé kejì sínú ìjọba òkùnkùn.
It cannot happen.
Kò mọ̀ lọ́sẹ̀ẹ̀sẹ̀.
You either belong to the kingdom of darkness
Yálà ó yà á nípa ó dúró sínú ìjọba òkùnkùn tàbí nínú ìjọba Ọlọ́run.
or the kingdom of God. The kingdom of darkness might look like very sweet.
Ìjọba òkùnkùn ó mà lè dàbí ẹni gbọ́dọ̀ gbọ́dọ̀.
It might look like you are happy, you are enjoying yourself.
Ó lè dàbí ẹgbẹ́ gbádùn ara rẹ, inú rẹ dùn.
It might look like nobody is checking your life.
Ó lè dàbí ẹgbẹ́ kò sẹ́ni tí ń bi ayé rẹ wò tí yọ lẹ́nu.
It might look like you have liberty to commit adultery or fornication.
Lójú rẹ, ó dàbí bàtà ní òmìnira tó wù ọ́ láti ṣàgbèrè.
But the devil give you one coin to collect big note from you.
Ṣùgbọ́n ohun tẹ̀sùn fún ọ náà ni pé ó fún ọ ní kọ́ìsì kan láti gba owó ńlá lọ́wọ́ rẹ.
He give you chicken to take a cow from you.
Ó fún ọ ní adìẹ láti gba màálù lọ́wọ́ rẹ.
Òfúnni lẹ́dìí ẹ̀sìn, odidi ẹran.
Odidi ẹran lọ́wọ́ ẹni.
That is the devil.
Sàtánì ló ń jẹ́ bẹ́ẹ̀, oríkì rẹ̀ ni bàbá sọ fún wa o.
Every sinner always comfortable in sin.
Gbogbo ẹlẹ́ṣẹ̀ ló máa ń yọ̀ nínú ẹ̀ṣẹ̀.
Everybody will be dancing in sin.
Gbogbo èèyàn ló máa jó nínú ẹ̀ṣẹ̀.
And when you come to witness Jesus Christ to them,
Lọ́gbà tó bá wá sọ̀rọ̀, tó bá sọ̀rọ̀ ẹ̀rí Jésù fún wa.
they say, "I don't think I want that kind of a bondage.
Wọ́n á ní ẹ̀wọ̀ orí àjàgà tó gbé báyìí mi ò rò pé wọ́n lè gbà á.
I am happy the way I am.
Ó bí mo ti wọ́n tẹ́ lórí inú mi sì dùn.
Why will I receive Jesus?
Kí ló dé tí wọ́n gba Jésù?
I am happy.
Mo láyọ̀.
I have a job.
Mo ní sẹ́fọ́dà.
I have money.
Mo lọ́wọ́.
I am not sick.
Mi ò amú ọ̀ṣàìsàn.
Why do I need Jesus?"
Kí ló dé tí mo fi nílò Jésù?
Who told you you need Jesus because of trouble?
Ta ló sọ fún ọ pé o nílò Jésù torí wàhálà àti ìṣòro?
You need Jesus.
Because the Bible is said, people confirm in the book of First John,
Torí bá ní òwe Jòhánù kẹ̀dẹ́, Bíbélì fìdí ẹ̀ múlẹ̀.
Only but we belong to the Lord.
Àwọn tá a jẹ́ ti Olúwa.
The whole world is under the government of the devil.
Gbogbo àgbáyé wọ́n ń bẹ lábẹ́ ìṣàkóso ìjọba Sàtánì.
So if you want to be wise tonight, I want to listen to what I want to tell you.
Bí o bá fẹ́ gbọ́n láṣàálẹ́ yìí, mo fẹ́ kó o farabalẹ̀ gbọ́ tí mo fẹ́ sọ fún ọ.
Within the next few 30 minutes more,
Láàárín 30 ìṣẹ́jú sí i, mo fẹ́ kó o yá mi létí rẹ̀.
I want you to borrow me your ears. Two kingdoms in the world.
Ìjọba méjì nínú ayé yìí.
Two laws are governing those two kingdoms.
Àwọn òfin méjì tó ṣàkóso ìjọba yìí.
The law of life and the law of death.
Àwọn òfin ìyè àti ti ikú.
Kingdom of God is controlled by the law of life.
Ìjọba Ọlọ́run, òfin ìyè ló ṣàkóso rẹ̀.
In the book of John chapter 11,
Nínú ìwé Jòhánù orí 11, ẹsẹ̀ 30 ó lé márùn-ún.
verse 25, the Lord Jesus says, "I am the resurrection and the life.
Èmi ni àjíǹde àti ìyè.
And those that die believe in me
Ẹnikẹ́ni tó bá kú tó bá gbà mí gbọ́ yóò yè.
will live. But those that are alive and believe in me never die again.
Ṣùgbọ́n àwọn tó ń bẹ láàyè tí wọ́n sì gbàgbọ́ nínú wọn ò ní kú mọ́ láíláí.
The Lord Jesus is a resurrection and life.
Àfi ìyè àti Jésù ó jẹ́ ìyè àti àjíǹde.
Those who believe in the Lord Jesus Christ repent from their sin, automatically obtain the grace to have life.
Àwọn tó gbàgbọ́ nínú Jésù Kristi, wọ́n ronúpìwàdà ẹ̀ṣẹ̀ wọn. Wọ́n ti ní ìyè, oore ọ̀fẹ́ láti ní ìyè.
And those who enjoy the gift of the devil
Àwọn tó wá gbádùn ẹ̀bùn Sàtánì tí wọ́n rò pé inú wọn dùn, wọ́n láyọ̀ láyé yìí, ohun tí wọ́n dojúkọ náà ní ìdájọ́ ikú.
and think they are happy here on earth, they are facing the penalty of death. Let me quickly read the place for you.
Ẹ jẹ́ kí n ṣí ibẹ̀ fún ọ.
In the book of Romans chapter 6,
Róòmù orí 6.
I will read from verse 16
Bàbá ó kà á láti ẹsẹ̀ 16
to verse 23.
sí ẹsẹ̀ 23.
16 to 23. Do you not know that to whom you present yourselves as slaves to obey, you are that one slaves who you obey, whether of sin leading to death or of obedience leading to righteousness? But God be thanked that though you were slaves of sin, yet you obey from the heart that form of doctrine to which you were delivered. And having been set free from sin, you became slaves to righteousness. I speak in human terms because of the weakness of your flesh. For just as you presented your members as slaves of uncleanness and of lewdness, leading to more lewdness, so now present your member as slaves of righteousness for holiness. 20. For when you were slaves of sin, you were free in regard to righteousness. What fruit did you have then in the thing of which you are now ashamed? For the end of those things is death. But now, having been set free from sin and having become slave to God, you have your fruit to holiness and the end everlasting life. For the wages of sin is death, but the gift of God is eternal life in Christ Jesus.
Jesus. Yes, sir. Ẹ̀yin kò mọ̀ pé ẹni tí ẹ̀yin bá jọ̀wọ́ ara yín lọ́wọ́ fún bí ẹrú láti máa gbọ́ tirẹ̀, ẹrú ẹni tí ẹ̀yin bá gbọ́ tirẹ̀ ni ẹ̀yin ń ṣe, ìbá ṣe ti ẹ̀ṣẹ̀ sínú ikú tàbí ti ìgbọràn sí òdodo. Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run pé bí ẹ̀yin ti jẹ́ ẹrú ẹ̀ṣẹ̀ rí, ẹ̀yin jẹ́ olùgbọràn láti ọkàn wá sí àpẹẹrẹ ẹ̀kọ́ tí a fi yín lé lọ́wọ́. Bí a sì ti sọ yín di òmìnira kúrò nínú ẹ̀ṣẹ̀, ẹ̀yin di ẹrú òdodo. Èmi ń sọ̀rọ̀ bí ènìyàn nítorí àìlera ara yín, nítorí bí ẹ̀yin ti jọ̀wọ́ àwọn ẹ̀yà ara yín lọ́wọ́ bí ẹrú fún ìwà èérí àti fún ẹ̀ṣẹ̀ dé inú ẹ̀ṣẹ̀, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni kí ẹ̀yin kí ó jọ̀wọ́ àwọn ẹ̀yà ara yín lọ́wọ́ nísinsìnyí bí ẹrú fún òdodo sí ìwà mímọ́. Nítorí nígbà tí ẹ̀yin ti jẹ́ ẹrú ẹ̀ṣẹ̀, ẹ̀yin wà ní òmìnira sí òdodo. Ǹjẹ́ èso kí ni ẹ̀yin á ní nígbà náà nínú ohun tí ojú tì yín sí nísinsìnyí? Nítorí òpin nǹkan wọn ni ikú ni. Ṣùgbọ́n nísinsìnyí tí a sọ yín di òmìnira kúrò nínú ẹ̀ṣẹ̀, tí ẹ̀yin sì di ẹrú Ọlọ́run, ẹ̀yin ní èso yìí sí ìwà mímọ́ àti òpin rẹ̀ ìyè àìnípẹ̀kun, ẹsẹ̀ 23. Nítorí ikú ní èrè ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ẹ̀bùn ọ̀fẹ́ Ọlọ́run ní ìyè tí kò ní pẹ̀kun nínú Kristi Jésù Olúwa wa.
The wages of sin is death.
Ikú ní èrè ẹ̀ṣẹ̀.
The wages of sin is death.
Ikú ní èrè ẹ̀ṣẹ̀.
The gift of God is eternal life in Christ Jesus.
Ṣùgbọ́n ẹ̀bùn ọ̀fẹ́ Ọlọ́run ní ìyè tí kò ní pẹ̀kun nínú Jésù.
Now we have two things there.
A ní nǹkan méjì láàárín yìí.
And
Ti Jésù.
And therefore, you cannot live in three places. You have to live in either of the two sides.
Ó wá lè dúró lẹ́ẹ̀kan náà níbi méjèèjì, yálà ó yà tó ìjọba òkùnkùn tàbí nínú ìjọba ìmọ́lẹ̀.
Now look at the way it works.
Ẹ jẹ́ ká wo ọ̀nà tó gbà ṣiṣẹ́.
If this is the law, the kingdom of darkness
Ẹ jẹ́ gbàgbọ́ pé ibi tí bàbá dúró sí ìjọba òkùnkùn ni.
that is being governed by the law of death.
Tó jẹ́ pé òfin ikú ló ń ṣàkóso, ló ń ṣèjọba rẹ̀.
And here is the kingdom of God
Ibi tí bàbá dúró sí ìjọba Ọlọ́run ni.
being governed by the law of life.
Tó wá jẹ́ pé òfin ìyè ló ń ṣàkóso rẹ̀.
Anywhere you stand
Ibikíbi tó bá dúró síbẹ̀, ó ní àwọn aṣọ irú ìgbé ayé tó gbé.
determines the kind of life you live. And it determines where you are going to spend your eternity.
Ó ní sì wá sọ ibi tó ti lọ ayérayé rẹ̀.
See, the kingdom of God lives here in your heart before you go to heaven.
Kó o tó lọ sọ́run, ìjọba Ọlọ́run inú ọkàn rẹ ní ìlú ń gbé.
In the book of Luke chapter 17, verse 20 and 21, our Lord Jesus making note to the people.
Nínú ìwé Lúùkù orí 17, ẹsẹ̀ 20 àtẹsẹ̀ ogún lẹ́ta. Jésù jẹ́ kó yé àwọn èèyàn pé
If you want to know how to get to the kingdom of God, you want to know how to go to heaven.
tó o bá fẹ́ mọ̀ bó ti dé ìjọba ọ̀run, o fẹ́ mọ̀ bó ti dọ̀run.
I was asking a pastor one day,
Bàbá wa ń bi ìránṣẹ́ Ọlọ́run kan lọ́dọ̀ kan, olùṣọ́ àgùntàn, ní ilẹ̀ aláwọ̀ funfun lọ́hùn-ún.
right there in Europe. I said, "Pastor, do you know how many of your members that will make heaven?"
Bàbá ní olùṣọ́ àgùntàn, ǹjẹ́ o tiẹ̀ mọye àwọn ọmọ ìjọ rẹ tí ó dọ̀run?
He said, "I don't know.
À, ó lẹ́nu ò mọ̀.
I don't even know whether I will make it or not."
Ọlọ́run bò tiẹ̀ bàbá wọn tiẹ̀ dọ̀hún.
It is the grace of God that make everybody go to heaven.
Ó ní ọ̀fẹ́ Ọlọ́run ní ó lè jẹ́ nìkan kó dọ̀hún.
It is not by work of righteousness.
Kìí ṣe nípasẹ̀ òdodo.
Let me tell you the truth today.
Jẹ́ kí n sọ òtítọ́ fún ọ lónìí.
Peter knew that he was going to heaven.
Pétérù mọ̀ pé ń lọ sọ́run.
Stephen knew he was going to heaven.
Sífánù mọ̀ pé ń lọ sọ́run.
Every disciple knew they were going to heaven.
Gbogbo àwọn ọmọ ẹ̀yìn ló mọ̀ pé wọ́n lọ sọ́run.
You must know that you are going to heaven.
Ó gbọ́dọ̀ mọ̀ pé ń lọ sọ́run.
Every believer must know they are going to heaven.
Gbogbo onígbàgbọ́ ló gbọ́dọ̀ mọ̀ pé wọ́n lọ sọ́run.
If you don't know that you are going to heaven tonight,
Tí ò bá mọ̀ pé ń lọ sọ́run lálẹ́ yìí, wọ́n tún wá tún ìpè mẹ́pè lálẹ́ yìí.
I will make another call today. You have to change your life, and I will pray for you tonight.
O ní láti yí ayé rẹ padà kí bàbá sì gbàdúrà fún ọ.
Every human that lives, if you sleep on your bed every night without you knowing that you are going to heaven,
Gbogbo ènìyàn tó ń gbé ní ayé yìí, tó o bá sùn lórí ibùsùn rẹ gbogbo àṣálẹ́ láìsẹ̀ pé o bá mọ̀ pé bóyá ń lọ ọ̀run, ò ń gbé nínú ewu.
you are living in danger. You are living in danger.
Ò ń gbé nínú ewu.
You are a Christian.
Ò ń gbé Kìrìsìtẹ́nì.
You go to bed to sleep.
Ó lọ sórí ibùsùn láti sùn.
You are not sure you are going to heaven.
Ó wà ní ìdánilójú bò ń lọ sọ́run.
You are living in danger.
Ò ń gbé nínú ewu.
If your eyes eventually open in another place,
Tí ojú rẹ bá ṣèèṣì sí síbòmíràn, tó wá wo àgọ́ ara rẹ lórí ibùsùn,
and you look at your body on your bed, in departure from the sinful body,
tí ìyapa ìyára ti wà nínú ara ẹ̀ṣẹ̀ yìí,
and you discover that you have not made heaven.
ó wá kíyèsí pé òun àti ìlọ́nà.
Oh, oh.
Yóò ṣe ní láàánú jẹ́ o.
The Lord showed me a revelation, another revelation,
Ọlọ́run fi ìrẹ́pẹ̀ bàbá wa
where some people were being welcomed in hell.
níbi tí wọ́n ti ń kí àwọn èèyàn káàbọ̀ sọ́nà àpáàdì.
I never knew in hellfire they give people welcome beating.
Mi ò mọ̀ pé lọ́rọ̀ àpáàdì ìyá káàbọ̀ àlùbami àṣẹ lọ́rọ̀ àpáàdì.
When people just arrive at the gate of hellfire,
Nígbà tí àwọn
Uniform,
Mi ò mọ̀ pé mo kà wá ní aṣọ ẹgbẹ́jọdá ni.
In the uniform of heaven,
Aṣọ ẹgbẹ́jọdá tọ̀run.
The uniform of heaven, but not the spirit of heaven.
Aṣọ ẹgbẹ́jọdá tọ̀run. Ṣùgbọ́n kì í ṣe ẹ̀mí tọ̀run ní nínú mi.
Many people can be hearing my voice today.
Ṣùgbọ́n gbogbo èyí tá a gbọ́ mi lọ́sọ̀rọ̀ nígbà táwọn èèyàn bá ní ọdún aṣọ rẹ, ó múra dáadáa lóòótọ́.
When people see you in your uniform, you dress very well. Long skirt, good scarf, no makeup, no jewelry.
Ó wọ síkàtì tó gùn. Ó fi gèlè lé. Ó tí ẹ̀ tọ́jú òbátẹ̀. Kò sí àwọn ẹ̀ṣọ́ ọ̀rùn.
Or you are a brother, you say, "God bless you."
Àbọ̀ ọjọ́kùnrin. Ah, ohun tútù ni God bless, Olúwa bùkún fún ọ.
That's the uniform of heaven.
Aṣọ ọ̀run lélẹ́yìí.
But do you have the spirit of heaven?
Ṣùgbọ́n ṣé o ní ẹ̀mí tọ̀run?
Is the kingdom of God in you?
Ìjẹ́ ìjọba Ọlọ́run bẹ nínú rẹ̀?
Is the kingdom of God in you?
Ṣé ìjọba Ọlọ́run bẹ nínú rẹ̀?
I go back to the story.
Mo tún padà sínú ìtàn tí mo sọ lọ.
Law of the kingdom of hell,
Àwọn òfin ọ̀run àpáàdì.
governed by death. Death, pain, sorrow.
Ó bá ọ̀run náà ní kú. Ìrora. Ìbànújẹ́.
Let me tell you the reason why problem is in the world.
Jẹ́ kí n sọ̀dí tí wàhálà ìṣòro fi wà ní ayé yìí.
When the Lord delivered the children of Israel,
Nígbà tí Ọlọ́run gba àwọn ọmọ Ísírẹ́lì,
He gave them victory over many kings and nations.
ó fún wọn ní ìṣẹ́gun lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba àti orílẹ̀-èdè.
If you get to the book of Joshua,
Tó bá nínú ìwé Joshua,
the book of Joshua in chapter 1, if you read from verse 21, 22,
tó bá ka ìwé Joshua orí kìíní, orí 31, orí 30, orí 31 àti orí 32.
The Lord spared five nations.
Ọlọ́run kò dá àwọn orílẹ̀-èdè márùn sí.
He left five nations.
Ó dá àwọn márùn sí.
And he said, should in case you go out of your bounds, you become sinner,
Ó wá sọ pé, àìbá àmà ẹ tó lè padà lọ dẹ́ṣẹ̀ ká ẹ kọjá àyè yín.
This will put you back to your senses.
Àwọn eléyìí náà wàá jẹ́ ẹ̀kún nínú ìyá yín tí wọ́n dá ìpadà.
And when you read through the book of Judges,
Tó bá wá kà lọ sínú ìwé àwọn onídàájọ́,
you will see that whenever they go out of the will of God to sin,
ó rí pé ní kété táwọn mẹ́sàn bá ti jáde kúrò ní òfin Ọlọ́run,
they will be smitten by one of those nations.
ọ̀kan lára àwọn orílẹ̀-èdè márùn yóò sì tẹ́ wọ́n yà.
And they will cry to the Lord, "God, have mercy."
Olúwa ṣàánú fún wa.
And the Lord will send a helper.
Ọlọ́run yóò wá rán olùrànlọ́wọ́ kan sí wa.
And when they receive the helper, maybe 40 years or 80 years,
Bóyá bí 60 ọdún àbọ̀gọ́rin ọdún, wọ́n bá tún padà sínú òfin ẹ̀ṣẹ̀.
they will go back again to the law of sin. And they will go back by the law of sin.
Wọ́n tó òfin ẹ̀ṣẹ̀ tí wọ́n bọ̀ wọ́n mọ́lẹ̀.
They will begin to see the symbol of sin and pain.
Wọ́n wà máa rí àwọn àpẹẹrẹ ẹ̀ṣẹ̀ àti ìrora lábẹ́ ẹrù ẹ̀ṣẹ̀ yìí.
Under the law of sin, there is the symptom of hell.
Àwọn àmì ọ̀run àpáàdì kan wà ńbẹ̀.
When our brothers and sisters were conducting those drama pieces,
Nígbà tí àwọn tó ṣeré ìtàgé yẹn tí wọ́n ṣe fún wa,
I was giving glory to God because the confirmation of the word I have.
bàbá wa fi ògo fún Ọlọ́run torí pé jẹ́ ìfìdímúlẹ̀ òun tọ́lọ́run fi hàn bàbá wa.
When you stand under the government of sin,
Nígbà tó o bá dúró lábẹ́ òfin ẹ̀ṣẹ̀, lábẹ́ ìṣàkóso Sàtánì, torí Bíbélì wípé
under the leadership of the devil, because the Bible says those who belong to God do not sin,
àwọn tó jẹ́ ti Ọlọ́run ò kì í dẹ́ṣẹ̀, wọn ò sì lè dẹ́ṣẹ̀, torí pé wọ́n jẹ́ ti Ọlọ́run, irú Ọlọ́run sì ń gbénu wọn.
and they cannot sin because they belong to God. And every sinner belongs to the devil.
Gbogbo ẹlẹ́ṣẹ̀ tí èṣù ní ọ́.
But the good news is that Jesus Christ has come
Ṣùgbọ́n ìròyìn ayọ̀ tó wà bẹ́ẹ̀ ni pé Jésù ti wá fún ìdí èyí láti pa iṣẹ́ èṣù run.
for this reason to destroy the works of Satan. So when you go under the government of law of sin,
Tó o bá wá ń gbé tàbí tó ń bẹ lábẹ́ ìṣèjọba ẹ̀ṣẹ̀,
and you begin to see as if you are enjoying yourself,
ó wá sí ọ́ bígbà tó ń gbádùn ayé rẹ.
the five nations around your life will be let loose.
Àwọn orílẹ̀-èdè tó yí ọ ká o, àwọn náà láwọn àtúlẹ̀ fún ọ.
They will be let loose. And they'll give you some little pain,
Wọ́n wà máa fún ọ láwọn ìrora díẹ̀.
some little headache, some little this,
Wọ́n máa fún ọ láwọn orí fífọ́ díẹ̀ díẹ̀. Wọ́n máa fún ọ láwọn inú rírun díẹ̀ díẹ̀. Wọ́n máa fún ọ láwọn ẹ̀ṣẹ̀ díẹ̀ díẹ̀.
trouble at work, trouble in the home, trouble at It will look like everybody hates you.
Wọ́n máa fún ọ ní wàhálà níbi iṣẹ́, ìṣòro nínú ilé rẹ, wàhálà níbikíbi. Tó wà á dàbẹ́ gbẹ́gbẹ́ yẹn ló kọ́ nínú Kò wá sí tí ó ṣe dáadáa náà.
Nothing will work out. You place your hands on anybody, anything is not working.
Tó o bá fi ọtọ́ dáwọ́ lẹ́sẹ̀ àgbẹ̀ kò ní yọrí sí rere.
Because you are living under the law of sin.
Torí kò gbé lábẹ́ ìṣàkóso ẹ̀ṣẹ̀.
You don't have to do 10 of them.
O ò ní láti ṣe 10 nínú wọn.
Only one of them.
Ẹyọ kan ṣoṣo ni.
In the book of James, he said in chapter 2, he said anyone that commits one of those has committed all of them.
Nínú ìwé Jákọ́bù orí 2. Ẹnikẹ́ni tó bá ti rú ọ̀kan nínú ẹ̀ṣẹ̀, ó ti rú gbogbo rẹ̀.
So when you do one of them, you have not put all your two.
Tó o bá ti rú kan bẹ̀, ó tí ìgbésẹ̀ méjèèjì wọ́n.
You just put only one, and the other ones are here.
Ẹsẹ̀ kan ló ti bọ́ bẹ̀. Ẹsẹ̀ kejì ń bẹ lẹ́yìn.
Your hands are here.
Ọwọ́ rẹ̀ ń bẹ lẹ́yìn.
Only one of your legs.
Ẹsẹ̀ kan ṣoṣo ni.
You begin to witness the symptoms.
Ó tẹ́ kàmárídà ní àwọn àmì rẹ̀.
It will hit you from that place.
Ẹsẹ̀ ní àti kọ́kọ́ bá Yóò wá máa tọ́ gbogbo ara rẹ̀ já.
And begin to go all over the world. Because you are under the
Torí kò ń bẹ lábẹ́ ìṣàkóso rẹ̀.
of sin and death.
Abẹ́ ìṣàkóso ẹ̀ṣẹ̀ àti ikú.
And so when you cry in the crusade like this, in revival or meeting,
Nígbà tó bá wá kígbe nínú ìsọjí ìta gbangba bí eléyìí, nínú àwọn
And when you say, "God, have mercy on me.
Ọ̀rọ̀ wá ní Ọlọ́run ṣàánú mi.
I know that I'm a sinner.
Mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí.
I don't want to go like this again.
Mo fẹ́ lọ báyìí mọ́.
I want to repent from my sin.
Mo fẹ́ ronú ẹ̀ṣẹ̀ mi.
I want to walk out of here today."
Mo fẹ́ jáde kúrò ní ẹ̀ṣẹ̀ mi.
And the Lord will offer you a hand and will pull you up and will put you here under the government of life.
Ọlọ́run yóò wá nawọ́ sí ọ. Yóò wá fà ọ́ gòkè. Yóò wá mú ọ síbí yìí. Lábẹ́ ìjọba ìyè.
Are you experiencing the kingdom of God?
Ó wàá máa nírìírí ìjọba Ọlọ́run.
The Bible says in the kingdom of God, in the book of Revelation, in chapter 21 and 22, he explained a little bit how the kingdom looked like.
Bíbélì gbọ́dọ̀ ìjọba Ọlọ́run. Nínú ìwé Ìfihàn. Orí 21 àti orí ogún lé méjì. Pé ó sọ bí ìjọba ti rí.
And it was some part of there, he said there is no sorrow in the kingdom.
Pé àwọn abala kan bẹ̀. Kò sí ìbànújẹ́ bẹ̀.
There is no pain in the kingdom.
Kò sí ìrora bẹ̀.
There is no bitterness in the kingdom.
Kò sí ìkorò bẹ̀.
There is no dying there.
Kò sí ikú bẹ̀.
You will witness that on earth.
Ayé lèyẹn ti ní irú gbogbo ìrírí àwọn eléyìí.
You will no longer cry on earth.
Ayé lèyẹn ti sọkún.
You will no longer have pain in your body.
Ó wà nínú ìrora
You will not have sickness of the Israelites and Egyptians.
Ó lè ní àìsàn àwọn ọmọ Ísírẹ́lì àti ti Íjíbítì.
You will not have the sickness of the Egyptians because you are under the law of life.
Ó lè ní àìsàn Íjíbítì. Torí pé ó wà lábẹ́ ìṣàkóso ìjọba yìí.
That brings grace of the blood of Jesus.
Èyí tó mú oore ọ̀fẹ́ wá pa Jésù.
That brings healing and deliverance.
Èyí tó mú ìtúsílẹ̀ àti òmìnira wá.
That makes God obey you.
Èyí tó wá mú Ọlọ́run láti sọ̀rọ̀ láti gbọ́ àdúrà rẹ̀.
And that you make you obey God.
Tó tún mú Ọlọ́run láti gbọ́ràn sọ́lọ́run lẹ́nu.
Anytime you still step out of that place
Àkókò tó wọ́n ti jáde kúrò mẹ́.
and you cross over to here, the same thing will happen all the time.
Ó tún wá nínú kọjá. Nǹkan kan náà yóò tún máa ṣẹlẹ̀.
Until you leave this world.
Àfìgbà tó bá kọjá Àkókò tó bá kọjá sí yìí.
Anytime you move here,
Àwọn ibi yìí.
you see some changes in your life.
Ó máa láwọn yípadà kan láyé rẹ̀.
The same thing happened to us nowadays.
Bákan náà ló ń ṣẹlẹ̀ sí wa.
See, God is not happy that you are in trouble.
Inú Ọlọ́run ò dùn pé wà ní ìṣòro.
God is not happy that you have sickness in the body.
Inú Ọlọ́run ò dùn pé o ní àìsàn náà àgbára.
He is not glorified in your pain.
Kò inú Ọlọ́run ò gba ògo nínú àgbàlá.
But He wants those things to tell you.
Ṣùgbọ́n ó fẹ́ káwọn kan sọ fún ọ.
He wants those problems to let you know that you are not qualified for heaven yet.
Ó fẹ́ káwọn ìṣòro sọ fún ọ. Pé o ò tí ì yẹ fún ọ̀run.
That trouble tells you that you are not qualified for heaven yet.
Àwọn ìṣòro yẹn sọ fún ọ pé o ò tí ì yẹ fún ọ̀run.
And therefore, if you are wise, you run quickly to Him.
Nítorí náà tó bá gbọ́, ó sáré kíákíá sọ́dọ̀ rẹ̀.
This sickness has told me.
Àìsàn yìí mà ti kọlù mí.
I pray.
Mo ti gbàdúrà.
The Lord seems not to answer.
Ọlọ́run ṣe bí ẹjọ́ gbọ́.
Then I don't think I'm qualified for heaven.
Èmi ò rò pé mo yẹ fọ́run o.
What is wrong, God?
Kí ló ṣẹlẹ̀, Ọlọ́run?
Have mercy on me.
Ṣàánú fún mi.
Have mercy on me.
Ṣàánú fún mi.
Forgive me, Lord.
Dáríjì mi, Ọlọ́run.
Before I made the altar call,
Kí bàbá tó pe ìpè fún àwọn tí ó fàyè wọn fún Jésù.
I want to give you the story about two, I mean two or three people.
Bàbá bá sọ ìtàn nípa àwọn èèyàn méjì tàbí mẹ́ta fún wa.
You see, I am not a preacher that always pray for people that come to me.
Bàbá kì í ṣe oníwàásù tó máa ń sábà gbàdúrà gbogbo èèyàn tó wá sọ́dọ̀ wọn.
Many people used to call me or come to me.
Ọ̀pọ̀lọpọ̀ máa ń pe bàbá tàbí ká tọ̀ wọ́n wá.
Some crying.
Ọ̀pọ̀ máa sọkún.
"Pray for me.
Gbàdúrà fún mi.
Somebody gave me your number.
Ẹnìkan ló fún mi ní nọ́mbà rẹ̀.
That when you pray for me, my problem will be gone.
Pé bó o bá ti gbàdúrà fún mi, ìṣòro mi á lọ.
One sister called me one day.
Arábìnrin kan pe bàbá wa lọ́jọ́ kan.
She said, everywhere I went, everybody was calling me witch.
Ó ní gbogbo ibi tó ń lọ, gbogbo èèyàn ló ń pè mí lájẹ̀ẹ́.
Even small children have dreams
Kódà àwọn ọmọ kékèké lálàá.
that they see me as a witch in the dream.
Pé wọ́n rí mi bí àjẹ́ lójú ìran.
Please pray for me.
Bàbá, dákun gbàdúrà fún mi.
And the second problem, I can't sleep.
Ìṣòro kejì. Mi ò lè sùn, mi ò rórun sùn.
I cannot sleep.
Mi ò rórun sùn.
Then I said, "You can't sleep?"
Bàbá wa bá ò rórun sùn kẹ̀?
He said, "Yes, but pray for me."
Ó ní bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n gbàdúrà fún mi.
I said, "I will not pray for you.
Bàbá ní wò ní gbàdúrà fún ọ.
But I want to ask you a question."
Ṣùgbọ́n wọ́n bí ẹni béèrè.
That question will determine whether I will pray or not.
Ìbéèrè yóò wá sọ bóyá wọ́n gbàdúrà.
Are you born again?
Ṣé o ti dàtúnbí?
Are you converted?
O ti fayé rẹ fún Jésù?
She said, "Yes."
Ó ní bẹ́ẹ̀ ni.
Holy Ghost filled?
O ti kún fún ẹ̀mí mímọ́.
She said she's filled with the Holy Ghost.
Ó ní mo ti kún fún.
I'm speaking in tongues.
Kódà mo ń fèdè fọ̀.
Even I am a choir mistress
Kódà èmi ladarí akọrin nínú ìjọ mi.
in my church. Then I said, "And you cannot sleep?"
Mo wá sọ pé síbẹ̀ ò tún lè sùn?
Don't you hear what the Bible says?
Ṣé o gbọ́ tí Bíbélì sọ?
That You are not forgiven yet.
A kì í dáríjì ọ́.
Everybody is. She said, "I'm forgiven."
Àwọn onímọ̀ wa ti dáríjì mi.
I said, "Who told you?"
Bàbá ní ta ló sọ fún ọ?
He said, "Faith in Jesus."
Ó ní ìgbàgbọ́ nínú Jésù.
I said, "God has given you those two symptoms.
Bàbá ní àwọn àmì àtàpẹrẹ tó rí Ọlọ́run tó fi fún ọ.
It is good that we have faith that we are forgiven.
Ó dá lóòótọ́ àpọ̀ onígbàgbọ́ pé a ti dárí ẹ̀ṣẹ̀ jì ọ́.
But God let you see some symptoms to let you know that you are not forgiven yet.
Ṣùgbọ́n Ọlọ́run mú kó rí àwọn àpẹẹrẹ méjì yìí láti mọ̀ pé a ti dáríjì ọ́.
Because you are not converted.
Torí pé o tí ì yí padà.
You are not born again yet.
O tí ì dàtúnbí Lóòótọ́ ló fẹnu jẹ́wọ́ Jésù.
You have confessed Jesus, but you are not born again yet.
Ṣùgbọ́n o tí ì dàtúnbí.
Many people get problem about born again.
Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń ní ìṣòro lábala bí
You see, the Bible says that is what people get wrong.
Bíbélì wípé ohun táwọn èèyàn ṣì túmọ̀ rèé.
Confess with your mouth, believe with your heart, then you are saved.
Jẹ́wọ́ pẹ̀lẹ́nu rẹ. Gbàgbọ́ pẹ̀lú ọkàn. O ti dẹni Lọ́wọ́ táwọn èèyàn bá jẹ́wọ́ pẹ̀lú ẹnu.
So when people confess with their mouth, they believe because they know Jesus' name.
Wọ́n gbàgbọ́ bá tán láti mọ orúkọ Jésù.
They think they are born again.
Àwọn ọ̀pọ̀ ti dàtúnbí.
And they continue any life they live again.
Wọ́n wà á máa tẹ̀síwájú nù bẹ́ẹ̀ Kìí ṣe ọ̀nà tó gbà ṣiṣẹ́ lélẹ́yìí.
But that is not the way it was. When I was traveling to Nigeria,
Nígbà tí bàbá wa rìnrìn àjò náà sílùú Nàìjíríà, ó débi kan.
you get to a place. When I went to mount on the plane in London, for instance,
Nígbà tí bàbá fẹ́ gunú bàálù ní London, wọ́n béèrè fún ìwé ìrìnnà.
they asked for my passport. They look at my passport.
Wọ́n wo ìwé ìrìnnà.
They look at my face.
Wọ́n wojú wọn.
And they gave it back to me.
Wọ́n tún fún bàbá padà.
They said, "Safe journey."
Wọ́n ní tó ìrìn àjò ọ̀dà o láyọ̀ lẹ́dọ̀ o.
Why did they give me and say that?
Kí ló dé tí wọ́n fi fún mi tí wọ́n sọ báyìí?
Because they believe.
Torí pé wọ́n gbàgbọ́.
They confess.
Wọ́n jẹ́wọ́.
This is your passport.
Ah, ìwé ìrìnnà rẹ rèé.
The eyes look at your eyes.
Ojú tá a rí ìwé tójú tí bẹ́ẹ̀ nù ìwé ìrìnnà.
The ears look at your ears.
Etí rẹ ó jẹ́ tó wà nílẹ̀.
The nose look at your nose.
Imú rẹ jẹ́ tó wà nù ìwé ìrìnnà.
The mouth look at your mouth.
Ẹnu tá a wò yóò jẹ́ tó wà nù ìwé ìrìnnà.
And they confess with their mouth.
Wọ́n sì jẹ́wọ́ pẹ̀lẹ́nu wọn.
Go.
Máa lọ.
Have a safe journey.
Ìrìn àjò rẹ yọrí sí rere.
But many Christians of nowadays, they confess Jesus.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì lónìí. Lóòótọ́ ni wọ́n fẹnu jẹ́wọ́ Jésù.
They don't look like Jesus.
Ṣùgbọ́n wọn ò dàbí Jésù.
They don't behave like Jesus.
Wọ́n ò hùwà bí Jésù.
They don't talk like Jesus.
Wọ́n ò sọ̀rọ̀ bí Jésù.
They don't even learn to be like Jesus.
Wọ́n ò tiẹ̀ fẹ́ kẹ́kọ̀ọ́ láti dàbí Jésù.
They don't even care to be like Jesus.
Wọ́n ò tiẹ̀ bìkítà láti dàbí Jésù.
They want to be saved and do anything they want to do.
Wọ́n kàn fẹ́ dẹni ìgbàlà ká wọ́n máa ṣe tó wù wọ́n.
They want to be saved and keep grudges.
Wọ́n fẹ́ dẹni ìgbàlà ká máa fìyànú.
They want to be saved and keep malice.
Wọ́n fẹ́ dẹni ìgbàlà ká tó máa rántí nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn.
They want to be saved and still backbite people.
Wọ́n tó fẹ́ dẹni ìgbàlà ká sì máa sọ̀rọ̀ èèyàn lẹ́yìn.
They want to be saved and backstab people.
Wọ́n tó fẹ́ dẹni ìgbàlà ká sì máa fọ̀bẹ gún àwọn èèyàn.
They want to be saved and still fight.
Wọ́n fẹ́ dẹni ìgbàlà ká sì máa jà.
They want to be saved and still envy.
Wọ́n fẹ́ dẹni ìgbàlà síbẹ̀ ká tó máa jowú.
They want to be saved and still lie.
Wọ́n fẹ́ dẹni ìgbàlà ká tó máa parọ́.
They want to be saved and still kill.
Wọ́n tó fẹ́ dẹni ìgbàlà ká tó máa pààyàn.
They want to be saved and still have people that they don't talk to.
Wọ́n fẹ́ dẹni ìgbàlà síbẹ̀ wọ́n tún láwọn èèyàn kan tí wọ́n sọ̀rọ̀ sí.
You are not saved.
Ó tí ì dẹni ìgbàlà.
What is the meaning of saved?
Kí ni ìtumọ̀ bẹ́ẹ̀ yẹn dẹni ìgbàlà?
English language, saved.
Òyìnbó tó lọ bá sẹ́ẹ̀fù gbàlà.
Somebody that was in danger
Ẹni tó wà nínú ewu
at the verge of kingdom of hell,
ní bèbè bèbè ọ̀run àpáàdì.
and he was delivered quickly
Ẹnì kan wá sáré gbà bọ́ bẹ̀.
and put them on the kingdom of heaven.
Ó wá mú sínú ìjọba Ọlọ́run.
That is what they call saved.
Ó jẹ́ pè ní gbàlà rèé.
So he's not walking to the kingdom of heaven.
Ó wá rìn lọ sí ìjọba Ọlọ́run.
He's no longer in danger.
Kò sí nínú ewu mọ́.
But if you are still walking towards hell, you are not saved yet.
Ṣùgbọ́n tó bá rìn lọ sọ́nà àwọn àpáàdì. Ó tí ì dẹni ìgbàlà.
That is not what they call saved.
Kìí ṣe jẹ́ pẹ̀lú
That's not what they call salvation.
Kìí ṣe jẹ́ pẹ̀lú ìgbàlà lọ.
You cannot go to heaven without salvation.
Ó lè lọ sí ọ̀run àpáàdì pẹ̀lú ìgbàlà.
You must be saved and repented from your sin.
Ó gbọ́dọ̀ ronú pìwàdà ẹ̀ṣẹ̀ rẹ kó o sì dẹni ìgbàlà.
Salvation is not completed until you are repented.
Ìgbàlà ò tí ì pé àyàfi ìgbà tó bá ronú pìwàdà.
When you have repented, that is when you are saved.
Ìgbà tó bá tún wá ronú pìwàdà. Ìgbà yìí ló dẹni ìgbàlà.
And you are removed from under the law of death,
Àwọn fà yọ kúrò lábẹ́ òfin tó ń ṣàkóso ikú.
law of pain and sorrow.
Àwọn ikú ìrora, àwọn òfin ìrora àti ìbànújẹ́.
And we put you under the law of life.
Yóò wá fi ọ́ sábẹ́ òfin ìyè.
Peace, joy,
Àlàáfíà,